True and sure wípé nínú ayé o, a rí ìpọ́njú, ṣùgbọ́n òun ó ṣẹ́gun ayé fún wa. So no matter what we comes that comes our way on the course of justice, so long as he has us in his hands, ó máa rí wípé kìíní yẹn ò lè borí wa. So bí mo ṣe ń sọ wípé bá méjì ni, so àwọn tọ́lọ́run kọ orúkọ ẹ̀ sílẹ̀, ẹ̀hẹ́n, ẹ̀yin ní kẹ́ ẹ mọ̀ wípé ẹ wà nù wọn and continue to please God. Àwọn kan wà tí kò mọ̀ rárá, tí ò sì ní mọ̀ wọ́n aha, títí ayé fi máa parẹ́, and they are on this course of justice already. Lójú ara wọn, wọ́n rò wípé àwọn ń ṣe ohun tó tọ́, ṣùgbọ́n wọ́n ti dẹni ẹ̀kọ́ tipẹ́tipẹ́. Now, tá a bá ń pe àwọn kan ní ọlọ́gbọ́n, a máa pe àwọn kan ní òpè. So when these my friends now come to me and be like, "Ah, did you hear what so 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 and so?" Mo lè mi ò kí ń gbọ́rọ̀ àwọn dìndìnrìn, mi dẹ̀ kí ń gbọ́rọ̀ òpè. And if God does not know them, me as a representative, I will not even consider them at all, ní rárá, nítorí ìṣe wọn gan èérí ni. I don't know what some people have in their mind tó fi di wípé this person, ẹni tá a lọ́mọ ẹ̀ kú, òun lẹ́gbẹ̀ẹ́ hánu, òun ní pákó yín láàárọ̀ bẹ́ẹ̀ bá ń jí, òun lẹ́yìn jẹ́ sàárè, because I know that the particular player in this matter, she's not a Christian. I'm not saying Christian have the best attitude, definitely not. I'm talking about Teni tó sọ pé òun ọmọ ẹni, ọmọ tó bá ní ògo a máa hùwà ògo ni. Every activity of Teni on this matter has been so so disdainful. Ẹ tẹ bá sọ wípé ẹ kí wọ́n ní representative ní coroner, they have ibì kan náà ni gbogbo wọn jọ sùn tán dorí kọ ní anywhere belle face. Èyí tó fi máa rí the positive aspects and report it like that. Negativity náà máa paint colour ẹ̀. So now we are not talking about àwọn wọ̀nyẹn. Ẹ wá máa ka ọ̀rọ̀ ẹ̀kún látijọ́ tá a ti wà nínú ìrìn àjò yìí. Pàjù àdálẹ̀ lẹ́ẹ̀mẹwàá, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Ọ̀rọ̀ méjì ni: kí ló pa Mohbad mọ́nú ilé? Èkíní, èkejì, ta ń lọ mọ́? Gbogbo àwọn ènìyàn tó dẹ̀ wà nínú ìrìn àjò yìí tó jẹ́ ọlọ́gbọ́n, òpópónà yẹn náà ni gbogbo wa ń tọ̀ wípé tó ẹ jẹ́ àmọ́ wọ́n ní iṣu atẹnumọ́ràn kì í jóná. Nígbà bá sọ sọ sọ, àádé kò ríta ẹni tí ó kò wá lọ́nà ta ní ẹgbọ́n náà, kí lẹ tiẹ̀ ń sọ? Ẹ jẹ́ á dá yín lóhùn. We will get there. Nígbà tá a bá ń lò ó, wọ́n lẹ́ni pé ẹ ò dákẹ́, òun lòun gbàgbọ́ ya ojú òpó yẹn la wá wà. Òun ló wá fi ń yà mí lẹ́nu when people begin to analyse any other thing than those two points. Kí ló pa Mohbad mọ́lé? Ọ̀tọ̀lẹ́ bẹ̀rẹ̀ yóò wọ́n ṣe camera down. Kí ló kàn wá? Àbá rí wọn níbi tán tó mẹ́rin, márùn-ún, 10 lórí bàbá Mohbad, kẹ́nìkan mú lápá, kẹ́nìkan mú lẹ́sẹ̀, kẹ́nìkan jókòó lé ń tán, kẹ́nìkan gbẹ́nu kò ṣé yẹn ló pọ̀ mọ́ ẹ̀ ni. You know, when people come up with so many things, I just take it as wípé ìránṣẹ́ èṣù that just want to distract us, and I think we are past that stage already. N tí ìbá jẹ́ ẹkún àbí ìdààmú ọkàn fún àwa tá a rò pé a dúró ìdájọ́ òdodo ni when DPP had advised wípé àwọn wọ̀nyí báyìí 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 nínú ìrìn àjò yìí o, ipa wọn ò sí ń bẹ̀ mọ́, just like we read it in their six pages whatsoever. But by the time we return to the coroner, the magistrate said wípé ó sọ tọkàntọkàn, tẹ̀mítẹ̀mí wípé ìwà wèrè wọn tó wà lórí social media àtàyíká kò kan òun, kóòtù tòun lélẹ̀ ní tóun ó sì ṣe ń bí pé báyìí nísìn nǹkan mi ò lè yí padà, wípé àwọn tí wọ́n ní wọ́n dálẹ̀, tóun bá pè wọ́n tí wọn ò bá wá, ìwọ̀n fi mú wọn fọn fèrè. Ẹ wá dákun. So how do they now, I mean, whatsoever activity outside that, how does this concern us? Ẹ lágbájá kan ṣe é rántí wípé tẹ́nì yìí náà ni ẹ wo fídíò bó ṣe ń gbé yọ̀ọ́lẹ̀ láyà, kò ṣe gbé lẹ̀ ńgbà tí ò ní ìtumọ̀. Some people's glory are already in the grave, tó jẹ́ pé wọ́n ti gbọ́n iyẹ̀pẹ̀ lé.
Àwọn kan ń lo time wípé tó kí wọ́n sùn kán mọ́ jí mọ́ ni. Are those that people that you will now begin to consider whatever thing they're saying? Àwọn afipájayé. So ẹnu o ṣẹ̀ṣẹ̀ wàá mú Blessing tó ṣẹ̀ṣẹ̀ ọ̀tọ̀ ló mú bàbá yẹ bàbá Mohbad tó gbọ́n yẹ́bẹ́ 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 yẹ́bẹ́. Ọ̀tọ̀ náà bẹ̀rẹ̀ narrative wípé bàbá Mohbad ń bọ́ mẹ́ lájọṣepọ̀. Ìgbà tí bàbá Mohbad fúnra rẹ̀ padà dáhùn wípé inú ìran yín lẹ́ẹ̀ ti ṣàṣeṣe, ọ̀dọ̀ tóun kò ní rí bẹ́ẹ̀ láyé, wọ́n panu mọ́ lórí ẹ̀. Wọ́n tún wá míì tí wọ́n ṣe, oníkálukú ń ṣiṣẹ́ owó wọn ni. Let them continue to amass to them their own destruction. Ìyẹn tó wá máa ń dùn mí ni wípé kì í ṣàwọn nìkan ní máa ń forí ko, àwọn ọmọ tí ò lẹ́ṣẹ̀ àwọn náà ni, nítorí pé ọba ẹlẹ́san tìrantìran ní máa ń sẹ̀san fóníkálukú. So for us, fáwa tá a bá dúró, and there's something I want to please beg you, ṣó ṣeé ṣe ṣá that you will just avoid some toxic platforms? Èmi ò mọ bí tí màá ṣe yín o. Tẹ́mi bá gbọ́rọ̀ tí ò dùn mọ́ mi inú one, èkíní tí a kọ́kọ́ ṣe fún mi ni it will interrupt my reception. Mo dẹ̀ mọ̀ wípé iye àwa tá a wà lórí ìrìn àjò, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, bẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀ gbà, Ọlọ́run ló rán yín iṣẹ́. Allow him to speak with you. Ìgbà tá a bá ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ ohun tí ò yẹ kẹ́ ẹ gbọ́, lẹ́ẹ̀mọ́ dáhùn tí ò yẹ ẹ dáhùn. So the thing is, avoid. Àti mọ bí ok ṣèbórí ọ̀dọ̀ ọba arọ ni mo wà yìí, mo fara mi balẹ̀, mo gbé òtítà, ìyẹn àwọn èdè àtijọ́, àpótí nìyẹn. Mo jókòó, mo fẹ̀yìntì, ara mi balẹ̀, n ò gọ́ bì kankan. Ìgbà mo gọ́ díẹ̀, mo padà wọlé. So àwọn bí nítorí mójútọ́rọ̀ ara wa, that's what I want to say. Ká dẹ̀ gbà ká yà fẹ́ ká máa rí. Ṣé a mọ̀ wípé ariwo ọjà ni wọ́n, ibi àbá ń lọ ní ká mójútó. Just like Grace said before he left, àti débi ká you need to come to the coroner inquest and come to enjoy of that place. Ìyá bí mi ò kàn níṣẹ́, n ò ní jókòó lé ọkọ mi kí n máa sùn ni. But now it's exciting to me to go to the coroner because you're going to come back, I mean, with every measure of peace that we are getting nearer justice than we can imagine. So ẹ jọ̀ọ́, ẹ ti torí ìtọ́lọ́run, ẹ má dá àwọn wọ̀nyí lóhùn tí wọn ò ní túmọ̀. I remember in 2010, okay, would it be 2010 now? It's 2011, because mo kúrò ní Èkó, relocating to my present base in 2013, but it was 2011, yes, on the 25th precisely. Ọ̀dọ̀ ìyàwó mi yẹn ni mo ti máa lọ ń ṣe Christmas, but unfortunately, torí pé mo níṣẹ́ alága, I couldn't go. So I told her that I will be with her on the 26th tí n bá ti ṣe engagement yẹn tán. Unfortunately, tó bá jẹ́ pé mo lọ ní 25th ní ọwọ́ mi lákúlé. One wife that I cannot forget, àwọn ìyàwó tí wọ́n fi ń súre fún ìyàwó. So she died on that 25th. Wọ́n wá, mo wá lọ lálẹ́ ńgbà tí mo ṣe tí mo máa ṣe tán. Wọ́n tẹ́ sínú yàrá because we want to bury her the next day. Mo sùn sí opposing side nínú ilé yẹn because ilé wọn ni. I knew, ṣebí I knew when she came out. Mo mọ̀ gbà tó wọlé padà. So aṣọ tó ó ti kú o ta tẹ̀só, ìgbà tó jáde, mo pe orúkọ ẹ̀, mo ní ìlẹ́ o, ìwọ nìyẹn. I am not saying I have that kini, but this is somebody that I'm already close to. Mo mọ̀ gbà tó jáde, I looked at the time, mo mọ̀ gbà tó wọlé padà. Ó máa ma ju wèrè kiri, abiyamọ ni. So aṣọ tá a fi tí a fi bò ó nígbà tá a fẹ́ gbé sínú ilẹ̀, gbogbo ẹ̀, èmi ni mo kó sí inú kínní nylon, mo dẹ̀ sọ sínú grave ẹ̀ because ìyàwó ẹ̀gbọ́n mi ni, ọkùnrin lẹ̀gbọ́n tèmi, not my biological brother now, but àwọn uncle wa. My uncle mi ti dànù tí gbogbo ìdààmú ti bá àwọn ọmọ ẹ̀ náà, wọn ò dàgbà púpọ̀. So èmi ni mo kó. So kí fídíò wá gbé bẹ́ẹ̀ yẹn, ká wá ní wípé dídà tí mo daṣọ yẹn síbẹ̀, ó ní ohun tí mo fi ṣe. Gbogbo aṣọ tá a fi lé ẹ̀ sórí bẹ́ẹ̀dì, òun èmi ni mo kó tí mo kó sínú nylon, tí mo dẹ̀ sọ sínú grave ẹ̀.
Bọ́ ṣe gbé sínú bẹ̀, mo dẹ̀ jù sí adẹ̀dáyẹ̀ iwájú ilé ẹ̀ náà sin sí. So now, what will it mean, just like Mr. Ishak had said, if truly Blessing had thrown that one there? Àmọ́ tó jẹ́ àti wípé ó ṣẹ̀ṣẹ̀ wá, ó ṣe wá ń jẹ́ ìsìn yìí ni wọ́n gbé jáde, and what's the implication of it, bí kì í bá ṣe wípé ìwà aṣiwèrè látọ̀dọ̀ aṣiwèrè ènìyàn tí ò lọ́gbọ́n? So gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ ká jọ ká má fiyèsí. Òpópó ibi táwa kọjú sí yẹn ni ká máa lọ, because when you get there, I mean, get to the coroner, kò sí tí ó dàbí ìgbà tí obìnrin bá gbé oyún, ìgbà tó bá ti ń dé pé kó fẹ́ bí ọmọ yẹn, ìgbà yẹn ni ìnira yẹn máa ń pọ̀ pọ̀. Tó bá wá bí ara tù, we are getting nearer than we can ever imagine. Kódà ìrìn àjò náà ó máa yá wa dáadáa ju bó ṣe yẹ lọ. Àwọn wo ló ń sọ̀rọ̀ tẹ́ ń gbọ́ tiwọn? So please, and we have a lot of them tó jẹ́ wípé they are just out there to distract us. Ẹ má, don't give them relevance, they don't matter. Àwọn tó jẹ́ pé lọ́gán tí wọ́n ṣubú, Humpty Dumpty ni wọ́n. We cannot put their pieces together again. Kí là ń ka ọ̀rọ̀ wọn kún? Ìgbà tí bàbá ń ṣe live ní ọjọ́ Sunday, the network keeps dropping me, but there's this person tó jẹ́ daughter of Zion, I think she spoke my mind. Nígbà tá a bá ti lọ, tá a bá ti dé, bí ọmọ iléèwé tó jẹ́ wípé wọ́n fún assignment ni, let's bring about our facts and figures, let's document them, nítorí wípé àìdúró lójú kan wéégún. Nígbà tí bàbá Ṣítù tó bá jókòó, ojú ẹ̀ ò lè tó ohun tó wà lẹ́yìn. Gbogbo àwa tó jẹ́ wípé a wà ń bẹ̀ tá a tún padà rí ni. And let's applaud the activity of the magistrate. Ṣe mọ̀ wípé she has opened the floor wípé gbogbo àwọn tó wà ń bẹ̀ kí wọ́n sọ ọ̀rọ̀? Wọ́n dẹ̀ ń béèrè ìbéèrè lọ́wọ́ nọ́ọ̀sì yẹn, ó dẹ̀ ń sọ. So by the time we come home, because at that very point láwa now, it was that morning that they served them the nurse's testament to the people that were there. So àti ẹ̀ tí ìfarabalẹ̀ ká, when we are done with the coroner, we could go through it, and of course we saw the anomalies in that statement. Àbá àwọn facts kan wà tó jẹ́ wípé kò yẹ kó lè gbàgbé. So if not that there are some manipulations here and there, wọ́n bi ẹ́ ta ló wà nù mọ́tò olóòmọ̀, and by your testament it's there, paragraph 41 or 42 thereabout, that Adura, Mohbad's brother, DJ Bami, as well as ó dárúkọ wọn. So àwọn nǹkan wọ̀nyẹn ló yẹ ká document, ká dẹ̀ gbégbá channel tó yẹ kó gbà. Now it's weekly ẹ là ń lọ ìyẹn tá a tún mú wípé bàbá, ẹ bá ní wò ó, ẹ bá ní wò ó. Yes, a rí i gẹ́gẹ́ bí alágbẹnusọ àbí, ṣùgbọ́n gbogbo wa jẹ́ gẹ́gẹ́ bí aṣojú. Arómọlánà ló béèrè lọ́wọ́ nọ́ọ̀sì yẹn wípé, "Did you ever see Mr. Aloba?" Ó lóun ò rí. SAN Shittu didn't ask that. Mélòó ẹ̀ náà fẹ́ béèrè? Ẹnu ẹ̀ ló wá fi sọ. It wasn't in her testament, but that man was there, one of the legal persons. Òun ni president àwọn lawyers ní Ìkòròdú. So gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ló yẹ ká ṣe. Like, okay, somebody like me that goes there, ǹtẹ́ ẹ bá rí, tẹ́ ẹ mọ̀ wípé tó mọ́mì wọ́n mà ní lágbájá àmì a máa rí nǹkan báyìí báyìí báyìí, ẹ wá kọ́lẹ̀ kémi náà kọ́. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, tátàtà díẹ̀ mo mọ̀ ẹnu ká débẹ̀ pé bàbá ẹ gbà. That's why we are a team. Ẹ fa àwọn òpè lẹ̀ kí wọ́n máa hùwà òpè wọn, ẹ jẹ́ kọ́lọ́gbọ́n máa ṣe tiẹ̀. Ẹsẹ̀ wọn láàbù táì ṣe oògùn gbò bá yá, nítorí ọlọ́gbọ́n ò ní gbé tiẹ̀ lẹ̀. So God will help us. Please, ẹ jẹ́ ká gbàgbé ẹ ó gbọ́yàn síta, ẹ camera down, èyí gbogbo tẹ́kẹ́tò ó ṣe gbá ẹ wọ́n fún lágbájá kan lówó kó ká. I won't lie to you. In tó ṣe pàtàkì ni wípé wọ́n ní nọ́ọ̀sì méjì ló wá, ìkan jókòó lálẹ́ mọ́jú, ìkan jí láàárọ̀ yín wá ń tẹ. Kí ló wá tẹ̀? Ó wá tẹ piano àbí ó wá tẹ ògùn? Mo rántí ọmọ mi, ó ní, "You can see that they say the nurse is using hand." Mo rẹ́rìn rẹ́rìn, mo ní ọkọ mi, ọgbọ́n ò ní kú mọ́ ẹnu. Gbogbo àwọn nǹkan yẹn ló yẹ á máa ṣàkọọ́lẹ̀ yí pé ń bọ́ pé nọ́ọ̀sì méjì, interview bíi mẹ́fà ló ti ṣe, kí làwọn nǹkan tá a rí mú ń bẹ̀?
Kí la kọ́ ọ lẹ̀, kí la document, so that at least nbẹ́nu ẹ̀ lè wí. Ààyè adẹ̀ ń súnmọ́ òótọ́ lọ nìyẹn. Àdúrà ó tún wí tiẹ̀ náà nísìn o, three nurses ni tó kò wá jẹ́. So gbogbo nǹkan tẹ́ ẹ rí yẹn, ẹ jẹ́ àkàkọ́lẹ̀ bàbá ti débẹ̀. That's why the Englishman says the pen is mightier than sword. Ẹ jẹ́ àkọọ́lẹ̀ ká mú un lọ, ká wá dẹ̀ máa pa ẹ̀ pẹ̀lú n tá a ti rí tó kọ. Ẹnu oníkàlà àti gbọ́kàn yóò padà jẹ́wọ́ ohun tí ó jẹ́wọ́. Aráàbùta ni àdèbí à ń lọ. We have just two. Kí ló pa Mohbad mọ́nulé? Their testaments have jumped from Sunday 2 a.m. when Mohbad came in and jumps Monday when the whole event happened to Tuesday. What happened on Monday? Nígbà tí Mohbad wọlé, I said it, mi ò sí bẹ́ẹ̀, but by activities and everything, Mohbad ò rí aago 8 ní ọjọ́ Monday tí í ṣọjọ́ 11. Ìyá Mohbad náà sọ, ó ní Monday tó kú yẹn, àdúrà ní wípé ẹni bá lóun rẹ́gbọ́n ṣàkọjá aago 12 lọ́jọ́ Monday, pé irọ́ ló pa. Ẹ wá jẹ́ á máa kó gbogbo àwọn òtítọ́ yẹn jọ, káwọn aṣèrè kan wọ́n máa dà á lọ́pọlọ rú. Àti Ọlọ́run ti gbé wa dé kòríta wípé òun lòun máa ń di ọ̀rọ̀ àwọn èèyàn, lòun ó sì lò. Kò ní rẹ̀ wá o lórúkọ Jésù. Àárẹ̀ ò sì ní ṣe yín lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ mówó bí ẹ ti mú, lórúkọ Jésù, orísun yẹn ò ní gbẹ. Gbogbo ẹ̀yin ẹwà ń bí ẹwà, lórúkọ Jésù, ẹ máa rọ́wọ́ mú, ẹ máa rókè ṣe o, àṣírí yín ò ní tú. Àwa tó dẹ̀ wà ń bí, àánú Ọlọ́run máa bá wa gbé o. Mo sinmi náà. God bless you.
Ẹ káàárọ̀, mummy wa. Ẹ ṣé fún àwọn ọ̀rọ̀ síjú àti ìṣítí tẹ́ bá wa sọ, so that a ní lose traction. Thank you so much. N tẹ́ fi ọgbọ́n yín kò ní bàjẹ́. Ẹ ṣé mà pẹ̀lú gbogbo ọ̀rọ̀ yẹn. Mo fẹ́ sọ nǹkan kan fún yín. Maybe bàbá Ṣítù wọ́n lè note ẹ̀. Nígbà tí ìyá Mohbad sọ pé ní Monday tí wọ́n pe òun yẹn, ó yẹ kí bàbá lè fi yẹn, bàbá Ṣítù ni o, kàn fi establish Monday yẹn to know what is going on. Ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta ni ìyá Mohbad sọ pé ní Monday tó pe òun yẹn o. And tí wọ́n bá disagree àbí tó ń sọ pé nǹkan kan ò ṣẹlẹ̀ ní Monday, that would have helped us to make police give us the opportunity to go and do our phone forensic, because ẹ bá rí wọn pè yín lọ́jọ́ Monday tí ìyá Mohbad dẹ̀ dárúkọ Monday, Wunmi àti ìyá Mohbad phone needs the forensic at this crucial moment, because that will lead to what happened on Monday, and that will see help us establish that Mohbad actually died on Monday. And that one ni nǹkan tí mo fẹ́ sọ. In case tẹ́ bá mú dání lọ sí coroner, kẹ́ ẹ sọ fún bàbá Sanṣítù wípé báyìí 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 nǹkan tí ìyá yẹn sọ nígbà táwọn Senator Sexto yìí lọ kí wọn ní ìgbà tí Mohbad kú. Ẹ̀ẹ̀mẹ́ta, different days, different video ni ìyá Mohbad ti sọ Monday yẹn, Monday yẹn. Then Zoro tí òun àti Mohbad ní contract pọ̀, kò tiẹ̀ sọ pé Monday. Ó ní he died on the 11. Ẹ̀ẹ̀mejì lẹ́nu yẹn náà sọ. Ó ní we are supposed to record on Sunday. Ó ní but he went to a show on that Sunday, so we are supposed to come together on Monday, and he died on the 11. Ó tútù sọ, ó ní and he died on the 11. That's the second person tó fi Monday sínú picture pé Monday yẹn, 11th, ni Mohbad tó kú. This led us to nurse coming in around 2. Ó dẹ̀ around bóyá around 2:30 or around 1:30. Meanwhile, Darosha sọ yìí pé òun dé hospital ní 12 p.m.
On the 12th wípé Mohbad ti kú. How did Mohbad died on 12? Then kí nọ́ọ̀sì 12 p.m., nọ́ọ̀sì wọlé dé ní 1:30 to 2. Báwo ni nọ́ọ̀sì tó ṣe treat ẹni tó ti pronounce pò ti kú ní 12? Ṣé Mummy Rich Grace, mo mọ̀ pé ẹ ń lọ sí coroner Friday, Ọlọ́run á sìn yín lọ. Àwọn ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, tí bàbá bá gbé sórí table, ó lè wọ́n lè rí nǹkan tó máa lead to those questions from these people.
Let me tell you this. Ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀ fún gbogbo àwa tó jẹ́ wípé a wà nínú ìrìn àjò yìí. And this is what, thank God, thank God wípé Bíbélì méjì ni. And in order. The first one. The second one says, precept shall be after precept, precept after precept. And it said line shall be after line, line after line. Now, nígbà tí ṣe mọ̀ pé látijọ́ yìí nọ́ọ̀sì ò wá, tí gbogbo yín gan ń rò àtàwa wípé ṣé nọ́ọ̀sì kankan wà rárá, and the nurse came and the nurse now gave her testament. Thank God wípé ó kàkọọ́lẹ̀ ṣáájú pé kó tó wá bẹ̀rẹ̀ sí ní sọ. Now, nínú in tó sọ ọ́ lẹ̀ àti rí i torí pé ó sọ wípé, "Let this testament be taken as my witness, as my statement to back up whatsoever." Ó sọ ìyẹn jẹ́ number one. Then láti inú ọ̀rọ̀ tó sọ ni Dr. Shitu ti kọjú sí magistrate tó sọ wípé now that it has been established that Mohbad was brought in dead at the first and second hospital, wọ́n máa pe àwọn doctors yẹn. So we have to wait for the doctors to come. Táwọn náà bá wá sọ wípé 20 minutes tó wọlé làwọn rí wípé ó kú àhẹ́n, àbí? Because already tí ẹ rí ọ̀rọ̀ ti dọ̀rọ̀ kóòtù, ìpele nípele náà ládẹ̀ máa mú un. Mo pẹ́ understand kan tí mò ń sọ yìí. Arábìnrin yẹn ti padà wá nísìn after the pathologist. That was the order to take ní before the stay of proceeding. Wọ́n cross-examine pathologist and it became obvious that there was practically nothing done about wípé wọ́n lọ wádìí anything by autopsy or by toxicology. The next person that was supposed to come before the stay of proceeding by Bankole and Sheet, bí Vengeance ṣe máa ń pè wọ́n, ní nurse. Eventually the nurse came and by her testament, ó ní pé ìgbà táwọn gbé Mohbad dé, wọ́n sọ wípé brought in dead, àti ẹ̀dúpẹ́ tóun ò lọ sọ wípé 20 minutes after táwọn débẹ̀ ni. Ó ní wọ́n gbà á lọ́wọ́ àwọn pé brought in dead ni. And Dr. Shitu now said by mouth wípé that means we'll be calling the doctors of the first and second hospital, and the magistrate said yes. So definitely, definitely wọ́n máa gbé àwọn méjèèjì wá. So ìgbà tí wọ́n bá ti wá give testament wọn, ìgbà yẹn la máa mọ̀ bó ṣe correlate pẹ̀lú bí Mohbad wọ́n ṣe gbé bọ́lẹ̀ nù mọ́tò tán, gbòkú ẹ̀ sínú orí ọ̀kadà, àbí tán gbé sórí ọ̀kadà, torí wọn lókùú ni wọ́n ní wọ́n gbé sórí ọ̀kadà. Á rí i in tó brought in dead, how were they able to establish that he was already dead? Àwọn náà á ṣàlàyé tiwọn. Ṣé ẹni tí gbogbo Nigerian ni àwọn èèyàn lè gbé wọ inú ìrìn àjò yìí without wanting to, àbí kán lose gbogbo nǹkan tí wọ́n ní? Kò possible. So definitely we're gonna wait the doctors to come. Wọ́n ṣáà fún DJ Bami ní kínní. I heard it when the nurse said the doctor that was to issue the death certificate asked for relative and kò dárúkọ àwọn. Ó dẹ̀ wá sọ wípé DJ Bami nínú ibẹ̀ yẹn, ó ní ohun tó kọ síbẹ̀ because it is made public now, so we can tell the and I want to calm all of your spirits down. The pathologist, the private autopsy and toxicologist, I don't see him coming until majority of those witnesses are attended to. So I want to calm your spirit down. Òun ò lè ṣàdédé wá until we hear àwọn tó sì máa recall wọn, máa recall wọn. But the magistrate insisted wípé the whole process has to be speeded up, and so she wants Every Friday, which already now has become the thing. Gbogbo ọjọ́ Friday Friday la mọ̀ lọ. So wọn ẹ má tí worry nípa wípé, oh, they are gonna bring the independent whatsoever whatever. No. Ah, èmi náà ò rí wípé that's going to be in another, bóyá ìgbà tí gbogbo. That's the way I see it, because each testament is bringing the next testifier. The next one, Friday yìí, definitely kìíní ń bọ̀, Falade ló ń bọ̀. Because magistrate yẹn ka statement, I mean, excuse àbí whatever tó send, wípé torí pé òun ní kankan láti ṣe, òun ò lè wá, but the next one òun máa wá. So Falade máa wá. Do you get? So ẹ jẹ́ ká fọkàn balẹ̀, but ẹnu kọ́ la máa fi ṣe. Mo like gbogbo àwọn tó ti kọrin ní Nàìjíríà pé ẹnu ò ṣe, ẹnu ò ṣe, ariwo kọ́ ni music o. Whatever that is documented is binding on. So òun ni mo ṣe sọ fún yín pé you that have the power of technology, irú èmi nísìn, ojú yá mi ni, kì í ṣe pé bóyá mo mọ fóònù tẹ̀. Ọdún mo ti wà ní kíláàsì gbẹ̀yìn àti lé lọ́gbọ̀n ọdún. Ṣé kìíní ju pé kí n kàn jókòó ti kámẹ́rà kí ẹ fóònù kí n máa sọ̀rọ̀. Whatever thing that you can document, you put it in the flash drive, you pair it together, your before and after. Bí irú yìí tí Bukky ń ṣe a minute later, kìíní kan kìíní kan, ẹni tó kọ́kọ́ sọ, tó sọ pé 20 minutes after àtúndẹ̀ wá, èyí tó sọ wípé òun ti ready fún DNA, nígbà tó sọ wípé kò kan ẹ̀yìn public, ìyáláyà wọn, òun ò ní ṣe é kọ́ wá kẹ́. Gbogbo àwọn nǹkan yẹn ló yẹ kẹ́ ẹ̀ document. Ẹ jẹ́ wọ́n á wá jókòó, wọn lè wò nínú court, wọ́n máa fara balẹ̀ lọ jókòó tì í ni, tó máa wò ó dáadáa, wọ́n á dẹ̀ máa yọ àwọn fact ẹ̀. Ẹ já dẹ́kun analysis látàárọ̀ dalẹ́ o. Let's go on to documentation. Gbogbo àwọn nǹkan tó jẹ́ wípé ẹ lè kó jọ sínú flash, that's the power you have. Ẹ wá gbélé mi arúgbó yìí lọ́wọ́, n ó gbélé rí, n ó gbé lọ, yóò dé ibi ẹ fẹ́ kó lọ. That's what we gonna do. Ẹ má kàn jẹ́ àkàmọ́ ẹ lágbájá kan o, wọn náà gbowó lọ́wọ́ bàbá wẹ́ǹdẹ̀ ẹ wọ́n ní bàbá lónìí ni o, òun àtàwọn kan ní bá camera down ẹ̀hẹ́. Ẹ jẹ́ ká máa gbábẹ́lẹ̀ ṣe tiwa. God will strengthen us.
Mummy, ẹ jọ̀ọ́, mo fi sáré béèrè question kan, sáré béèrè question kan.
Mo fẹ́ láti mọ nǹkan tó sọ mi mọ̀ bóyá.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù sà. Ẹ mummy Rich Grace, ẹ jọ̀ọ́, ṣáwọn béèrè lọ́wọ́ nọ́ọ̀sì yẹn pé time wo ló dé inú ilé yẹn? That's my last question. Thank you.
Yes, Sanshitu asked that you were called on the 11th. When did you come? Can you put it to 24 hours? She said no, that she arrived by 2:30, which still makes it 22 hours on the 12th of September.
So
Lẹ́ni tí wọ́n ti pè látọ̀ the 11th. I'm excited Dr.
That means
Shitu asked that.
That means she was called around 4 p.m. If it's putting in 22 hours.
Whichever way, at least it was documented that it was 22 hours that she arrived at house.